Ṣadé. Ṣadé. Ṣadé.
Ṣadé, kí ló dé bolo tí ń bọ̀ láàárọ̀ kùtùkùtù?
Kí lè dá sí mi lára?
Ìtọ̀ ni, má bínú torí Ọlọ́run, mi mọ̀ pò ń bọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, owó tẹ́ jẹ mí, mo ní kí n wá gbà.
Láàárọ̀ kùtùkùtù, ó mọ bó ṣe jẹ́ nílẹ̀ Yorùbá ni.
Ẹ wò ó, mo mọ̀ pé ó ṣọwọ́ àárọ̀. Ẹ nǹkan tó yẹ kí n sọ síwájú náà nìyẹn pé ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run. Ẹ wò, ẹ̀yin ẹ kàn wọlé kẹ́ bá mi kó owó yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
₦300. Ṣebí mo sọ fún ẹ pé tó bá padà wá bá mi fọṣọ mi ni màá san papọ̀.
Ọjọ́ wo lèmi mọ̀ pé mo máa tó padà wá bíbá wá bá yín fọṣọ? Ẹ wo, tí n bá padà wá bá yín fọṣọ kẹ́ tó sanwó yẹn, nǹkan lè bàjẹ́.
Mi mọ gbogbo yẹn o, kí ló fẹ́ bàjẹ́?
Ẹ wò, ẹ wò mọ́ mi, tó bá jẹ́ pé ẹ mọ ìdí tí mo fi wá béèrè owó lọ́wọ́ yín láàárọ̀ kùtùkùtù ní ẹ bá má sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Tó bá jẹ́ pé ẹ mọ̀ dín ní ẹ̀yin gan lè jáde lọ kẹ́ lọ bá mi ṣàárùwà kẹ́dẹ̀ kówó yẹn fún mi. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ wọlé, ẹ bá mi kó wá.
Ẹ̀hẹ́n, bóyá kò sùn síbẹ̀, mi ò lówó kankan lọ́wọ́.
Ẹ wo, bẹ́ẹ̀ bá fún mi ò ní kúrò bí o. Nígbà tí mo fọ́ lọ́mọ yìí, tí mo fi gbogbo ẹ̀bẹ̀ yìí, wípé kẹjọ ń torí tọ́lọ́, ṣé bẹ́ẹ̀ yìí lẹ jẹ mí lọ́wọ́? Ṣé mo jẹ yín lọ́wọ́ ni? Mo lè sọ fún yín pé owó tẹ̀ jẹ mí pẹ́kẹ́ fún mi, ẹ̀rẹ̀ lẹ́ẹ̀lọ́wọ́ dání, ẹlẹ́ẹ̀lọ́wọ́ dání, ọ̀sán tó tẹ̀ dàtọ̀ sí mi lára ẹ̀ sílẹ̀ lọ́wọ́ dání. Torí ìyá mi ni mo lè ṣe ṣe gbogbo eléyìí o. Torí ìyá mi mo lè ṣe gbogbo eléyìí o. Ọlọ́run, má jẹ́ fojú sunkún ìyá mi o. Ọmọ pé mi ò lọ́nà mi lẹ́yìn ẹ̀. Má jẹ́ kí ìyá mi kú o. Jẹ́ kí ìyá mi jẹun ọmọ. Sister mi.
Báwo ni? Káàbọ̀, kí ló dé tó pẹ́ látàárọ̀?
Sister mi ò lè understand. Báwo lára wọn?
Mo bákan náà ni.
Ẹ̀gbọ́n mi ò tí ì wọlé ni.
Wọn ì tí ì dé, ṣe bẹ́jọ́ lọ ni.
Ẹ̀wọ̀n àgbo tí mo gbé wá lélẹ̀.
Kí wọ́n gbé wá lọ mú.
Mo ń bẹ̀rẹ̀ láti lọ mú kọ̀ọ̀kan.
Ẹgbọ́n tí mo lọ máa bá yín lára wọn.
Mami, pẹ̀lẹ́.
Ṣùgbọ́n lẹ̀ kó gbé kinní wá.
Mami, ẹ dìde.
Gbórí sókè.
Mami, ẹ pẹ̀lẹ́, ẹ ṣàròrà kí èèyàn rí rẹ̀ sílẹ̀.
Gbé wọn!
Mo ń gbé wọn.
Guy, ọmọ, ayé yẹn ti ń respond o. Ọpẹ́ ọpẹ́.
Ẹ láìbí ṣọmọ tó ti ń ya wèrè báyìí, àkáǹtì mo fún ẹ látànà olóòjẹ ó dìgbà tí ìyẹn bá tó ṣe yá mi àmọ́ akárẹ tó balẹ̀ àbí.
Guys, how far now? Báwo lọ̀rọ̀ client yẹn?
Èwo nínú wọn?
Má dà lóhùn. Mark Jones ló sọ, mo dẹ̀ ti ṣàlàyé fún already pé ó ní problem pẹ̀lú business, that's why tó fi lè sanwó lọ́wọ́ tí mo wà yìí.
Guy, why you dey do like this now? Ṣebí mo sọ fún ẹ ń pa ẹ.
Pé kí ni? Ṣé wetin?
Guys, calm down now. Even account ẹ̀ tí mo load lóru àná, ó ti land in spell àárọ̀ ẹ̀.
Sílẹ̀! Tó bá ti land ẹ, kí ló dé tí ò lè gbà jáde fún àwọn guys ká lọ ṣayé náà?
Ó yẹ kí trust me now. Smart ló ń sọ̀rọ̀.
Ọmọ ìyá mi, Ọlọ́run gbọ́, ìyẹn gan dùn ó. Ó sọ ọmọ ìyá mi, èmi gan fẹ́ ṣe kí ni, mo fẹ́ lo Rolls Royce lọ́wọ́ tí mo wà yìí. Mo ò fẹ́ lo Legacy Benz mọ́, o gbọ́? Mo fẹ́ kí gbòòrò mọ̀ pé kí ni àwa gan ti take over, ìdúró máa ṣe kí ni wọ́n máa gbà.
Mo ní ṣé kò fit mi ni.
Àpẹẹlẹ, o máa ń jowú mi.
Guys, ẹni tó lówó ló máa suffer. Àwọn máa jẹ́ to the end.
Ọmọ, ó ti ń pọ̀ jù náà.
Kó tètè lọ gba kámọ́ sọ̀p náà.
Ọ̀gá fún ayé orí ẹ̀.
olùkàlùkù lè
Ó gbọ́ ọmọ jayé jayé tó bá lówó kò ṣe kí ni ayé Ìgboro ti dàrú lọ́wọ́ yìí, all everywhere.
ọmọ lórí àlàlẹ́.
Ọkọ mi. Mami, ẹ ti jí, ẹ káàárọ̀.
Ṣé ẹ dára jẹ́?
Ẹ̀yin náà jí dáadáa. Ẹ pẹ̀lẹ́ wọn, báwo lára yín? Ẹ̀sùn.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Àwọn ṣẹ̀ jáde lọ sìn, wọ́n ti jí jáde. Ẹ mọ̀ pé tí ò bá kí ń ṣàwọn oníbàárà mi náà, ẹ ní jí bá mi nù lé, èmi náà máa ti jí jáde.
Bẹ́ẹ̀ni, bó ṣe yẹ kí n béèrè wọn náà nìyẹn. Òbí tó bá bímọ, tọ́mọ náà wà lákàtẹ̀, tó jí tí ò rí wọn tí ò béèrè wọn, ìyẹn náà kì í ṣe òbí dáadáa. Gàrí. Gàrí.
Ìgbà tí mo rí pé ṣe ń sùn, mo ní kí n lọ bá yín gẹ̀ẹ́tì omi tẹ́ máa fi wẹ̀.
Omi gbóná ni màá fi wẹ̀.
Àà, ṣé mo ṣe mọ̀ yẹn tẹ́lẹ̀? Mo ti bá yín prepare now.
Ọ̀rọ̀ àrọ́ ọmọ kẹ́ ẹ, ẹ̀rọ ọmọ tọ́jú yín lágbára Ọlọ́run, ẹ̀rọ ọmọ ṣìkẹ́ yín.
Àmín mà.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe mí tẹ́ ẹ̀ wò wípé èmi mi ò rí nǹkan kan fún yín, lágbára Ọlọ́run, ojú ò ní tẹ̀yìn náà. Ẹ̀rọ ọmọ tọ́jú yín dáadáa. Mo mọ̀ pé ó sì máa dá o, ó sì máa dá, ó kàn sì ń rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, tí ó bá kí ń ṣe nǹkan tó ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ó yẹ kẹ́ ti fẹ̀yìntì báyìí, kẹ́ ti máa jẹ oúnjẹ wa, àmọ́ láìpẹ́ láì jìnnà ẹ máa jẹ oúnjẹ wa lágbára Ọlọ́run. Ó dẹ̀ wá ní kóró lẹ́nu yín. Ṣé wá rí nígbà tí iṣu ọmọ bá máa jìnnà, wọn ní fi yín ṣàwátì.
Àmín, àmín, ọkọ mi.
Agbára Jésù. Torí ẹ ti jẹyà lórí, ó dẹ̀ di dandan kẹ́ jọ̀rọ̀.
Ó di dandan fún gbọ́dọ̀ jẹ iṣẹ́ ọkọ mi. Bóyá máa gbé oṣù.
Kí ló dé tẹ̀ ń kan géètì bí oníbàárà bẹ́ẹ̀? Kí ló dé?
Ó kì í ṣe oníbàárà.
But òun kan géètì bí oníbàárà, ó do oníbàárà náà. Ẹ dẹ́ kọ́lẹ̀kùn lákọ́lákọ́ bí pé àjẹyìn lówó ń bí.
Ẹ má bínú.
Kí lẹ fẹ́?
Mo rí vacancy ló jẹ́ kí n yà.
Pé?
Vacancy.
Vacancy. Ṣé ẹ̀yin lè ṣiṣẹ́ báyìí?
Iṣẹ́ ló kéré jù nínú nǹkan tí mo lè ṣe sá.
Iṣẹ́ ò kéré o, ní tí mo rí ẹ̀jẹ̀ tó lè ṣiṣẹ́ o, òòjọ́ o, fàwọ́rajà ló jọ o, fàwọ́rajà 419.
Ṣé mo lè wọlé?
Wọlé síbò, o ti bínú, àbó fẹ́ bú mi padà.
No, no, not at all.
Má bọ̀.
Ẹ ṣe ní ìfẹ́ ó dà kí wọ́n wá lọ.
Kí ló kọ̀ ẹ́?
Tó pé mo rí pé ẹ̀ ń struggle pẹ̀lú Sorry, sorry, I'm so sorry.
Kí n tiẹ̀? Ó dáa, ó ti rí iṣẹ́ tán, kò ṣiṣẹ́ mọ́.
Ẹ má bínú, mo ní kí n assist ni.
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn, kò ṣiṣẹ́ mọ́, máa lọ. A ní pé ká tún ran kàrí ẹ̀ lọ́wọ́ kó wọlé, bóyá máa gbà ẹ́ ṣiṣẹ́. Ó sọ fún mi pé iṣẹ́ tí mò ń gbowó fún òun kọ́ mi bí mo ṣe ń ṣe.
I'm sorry. I'm so sorry.
Sorry for yourself. Ara wàhálà tó máa kó sí tó wá débí nìyẹn o. Kó má rò pé bóyá pé ó máa fi mí ní bàbá yín sílẹ̀ lẹ́nu géètì tó jẹ́ pé màmá ṣe wàhálà o, wàá ṣe wàhálà tó wá débí náà o.
Mo ti understand.
Ó fẹ́ kó bẹ̀rẹ̀ lẹ́nu ni máa wò mí bí wọ́n ṣe máa bá jà nìyẹn. O ti gbọ́? Wọlé. Wọlé jàre.
Orí ìrònú yìí náà lẹ ṣì wà, màámi. Ṣé bí mo ti sọ fún yín pé kẹ́ ẹ má máa ronú mọ́? Ìrònú ò ní nǹkan méjì tó ń ṣe lára, ó tún máa ń compound situation ni, màámi.
Ṣé ló wà lẹ́yìn kò tó rọ́jú jẹ rọ́jú mu yìí, ṣé kò tó rò? Àní kókó oúnjẹ tá a máa jẹ ńlẹ̀, A ní kókó owó ta fẹ́ fi róúnjẹ òun náà jẹ. Báwo ni mi ṣe ní ronú? Ẹ́ rọ́jú jẹ rọ́jú mu ní gbogbo ìgbà, kí ló dé ṣaṣẹ Ọlọ́run ni?
Màámi, Ọlọ́run ò gbàgbé èèyàn kankan. Ọlọ́run ò gbàgbé àwa náà. Bó pẹ́ bóyá àdúrà wa á gbà. Ẹ̀yin ni kẹ́ ẹ má dákẹ́ àdúrà yín lórí ọmọ.
Mi ò fìgbà kan dákẹ́ àdúrà ọkọ mi. Mi ò dìde lórí awọ. Mo kúkú ń gbàdúrà lọ́sàn-án lóru. Ẹ́ èmi ò mọ ohun tí mo ṣe o. Mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣe lọ́hùn báyìí o.
Màámi, àdúrà yín tiẹ̀ ti ń gbà. Bí mo ṣe ń bọ̀ nílé ni mo rí vacancy ní hòtẹ́ẹ̀lì kan. Mo bá ya bẹ̀, wọ́n ní kí n lọ rí manager. Bí mo ṣe rí manager, àfi bí ìgbà tí manager ti ń expect mi, ó bá ní kí n bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá ní à, mo ní láti délé kí n lọ sọ fún màámi pé mo ti ríṣẹ́, mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni màámi.
Òótọ́ ni?
Bẹ́ẹ̀ ni màámi.
Ah, àdúrà mi ti ń gbà lóòótọ́. Ọlọ́run ṣeun.
Adégbàdélẹ̀
Ọlọ́run ṣeun.
Nǹkan kan lè máa wá ṣe fún mi, màámi. Ẹ sọ fún Lára pẹ̀lú Ṣadé, iṣẹ́ jàgàjàgà tó ń ṣe yẹn mi ò nífẹ̀ẹ́ sí. Kọ́kàn rọ́jú tí máa fi gbowó oṣù, tí bá ṣe gbowó oṣù kí wọ́n stop.
Máa sọ fún wọn.
Ìyanu á continue láti máa ṣẹlẹ̀ nílé ayé wa.
Ẹkún ayọ̀ ni mo sùn. Inú mi dùn. Inú mi dùn pé orí iṣẹ́. Kó máa ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ ọkọ mi. O ti gbọ́? Kó máa ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ o. Má kọjá àyè ẹ. Kó máa rántí ọmọ ẹni tó ń ṣe o. Ohun tó bá rí bẹ́ẹ̀ kọ́ ló bá àfàlùbáríkà sí. Ibi pẹlẹbẹ náà lèèyàn ti máa ń mọ́lẹ̀ jẹ díẹ̀díẹ̀.
Madam. Madam. Ilẹ̀ ti mọ́.
Hey, Kọ́ládé. Yeah, trophy 10 crates ni manager ní àwọn fi sílẹ̀, but five crates ni ó wà ní record by how come?
Àwọn kan lo POS.
Oh, really? Because mo ń try láti balance account
Inú máa tá bá máa fi add àwọn tó ṣe transfer mọ́, ó máa pé.
Ó ṣe gan.
Ọ̀gá mi.
Ojú ẹ̀ ṣáà dọ̀jà, báwo lẹ́yìn fi? Bó ló ti ń bọ̀?
Inú àwọn rooms yẹn mo lọ clean ẹ̀ ni.
Ṣé o dẹ̀ sure pé o dẹ̀ ṣiṣẹ́ yẹn dáadáa?
Mo ṣe dáadáa.
Are you sure?
Very, very sure.
Mo tẹ̀ trust ẹ náà, but ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn customers máa ń complain o. Wọ́n máa ń complain fún mi gan. Most especially wọ́n làwọn bedsheet yẹn ẹ̀ kì í máa ń tidy wọn up dáadáa. And mo dẹ̀ o dẹ̀ kì í ṣọmọdé nínú iṣẹ́ yìí. Ó ti pẹ́ níbẹ̀. So mo bẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, má yẹ kí irú ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Ó ti yẹ make sure pé everything wà okay. Ó ti yẹ.
From today, ìyàtọ̀ máa wà mẹ́sà. Ọ̀gá mi, mo máa tips ní díẹ̀.
Ẹ má ó yẹ kó ti mọ̀ yẹn tẹ́lẹ̀ náà.
Thank you, sir. Thank you.
Kúnlé, Kọ́ládé ńkọ́?
Kọ́ládé.
Okay. Ah, Kọ́ládé.
Manager.
Báwo ni everything?
Fine.
Yeah, iṣẹ́. Báwo ni gbogbo ẹ̀? And actually, ẹni tó yẹ kó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ó pè mí. Ó lóun wà lọ hospital. And then mi ò mọ reason why. But what will happen is that ò ní lè lọlé. Ṣé you understand? Because wàá ní láti take over. Ó dẹ̀ mọ̀ pé èní ni Friday.
Kò sí problem sir, but kò bá tiẹ̀ wá pè mí since tó yẹ pé èmi ló need assistance ẹ̀.
Kò pè ẹ́. Ṣé ìwọ jẹ́ manager ni?
Ẹ má bínú sir, since tó yẹ pé mi mo fẹ́ bá a ṣiṣẹ́ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ sir. Ẹ má bínú sir.
Àjọkẹ́, jẹ́ kí gèlè yẹn ga sókè dáadáa. Ṣé o ti gbọ́? So that a lè wà òkè nínú ṣọ́ọ̀bù. Ah, ọmọlára, kí ló dé, kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n, èmi ò ní pa yín. Iṣẹ́ yóò ní díṣẹ́ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní sùn yín. Láti jẹ́ tọ́ ẹjọ́, mo sì dẹ̀ sí. Ẹ̀jọ̀ wọn ní tó bá sì tí èso ń jẹ́ inú ẹ̀. Ẹjọ́ tó bá jẹ́ gàrí náà ní ṣàánú mi.
Òtítọ́ àti gbáwó nìyẹn tí wàá ṣẹlẹ̀.
Ó ti ṣe díẹ̀.
Ọ̀gá àwọn náà ń ṣọmọ bẹ́ẹ̀ gbà. Kí ló fi wá kan rọ̀?
Iṣẹ́ máa, iṣẹ́
Ṣọmọ bẹ́ẹ̀, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, dìde, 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 tètè lọ róúnjẹ fún wọn.
Iṣẹ́ máa.
Ó ti tó. Ẹ̀yin ọmọ, mò ń jáde, mi ò ní pẹ́ dé o. Ṣé ti gbọ́? Ẹ mi ì gbúdọ̀ gbọ́ any complain o. Ariwo tẹ̀lé máa ń pa yẹn, mi ò fẹ́ gbọ́ ariwo kankan. Ṣé ti gbọ́?
Bẹ́ẹ̀ni ma.
Iṣẹ́ yóò ṣe iṣẹ́ bíbá yóò yá kí ni o. Ọmọ mẹ́ta nǹkan tí sínú ọ̀fẹ́ la ṣe nínú ọkọ̀ ọmọ ọ̀gbẹ́ni ọkọ̀ ń tí ilé wa fún ìgbà látàárọ̀ ni.
Kọ́ládé. Kọ́ládé. Kọ́ládé.
Ǹjẹ́ ṣé o mọ bọ̀bọ́ yẹn?
Smart.
Kọ́ládé.
Smart. Ọmọ, look at you. Ó ti change gan o.
Hold on, hold on. Kí ló ń ṣe bí gbogbo?
Ibi tí mo ti manage ni.
As what? Ìwọ ló ní bí ọ manager?
Ibi tí mo ti ń ṣiṣẹ́ ní as bar attendant.
Bar attendant.
Yes.
Kọ́ládé ọmọ mọ́mì.
Smart the kilo.
Mọ́mì kọ́.
Mọ́mì wa.
Dádì náà kọ́.
Smart, long story ni.
Guy, kí ló ṣẹlẹ̀ now? No time to waste time o.
Hold on, mo ń bọ̀. Mo ń bọ̀ now, hold on now. Anyway, kò sí time fún mi sí. Àwọn ọ̀rẹ́ mi dúró dè mí bẹ́ẹ̀.
I can see.
Fún mi ní fóònù, jẹ́ kí n fún ní fún contact mi, okay?
All right.
But Kọ́lá, make sure kò pè mí lálẹ́.
I will. I will.
Kọ́ládé.
Smart the killer.
Kọ́ládé.
Yeah.
Pè mí lálẹ́.
Ah, mo tiẹ̀ ti ń pè ẹ̀gbọ́n báyìí kó lè save number mi.
Okay.
Guy, mo dey go now.
I don dey come now, wetin happen?
Hi guys.
Kọ́ládé, ọ̀gá o.
Bá a ṣe ń live látìgbà tí dáàdì ti kú nìyẹn. Àṣà kan gbélé ayé ọ̀hún jágajàga, kò jọra wọn rárá. Nǹkan tá a bá rí là ń jẹ, kò ń ṣe nǹkan tó wù wá jẹ. Ìgbà míì gan, a lè má jẹun látàárọ̀ dalẹ́.
Maybe kò sóúnjẹ, kò sí anything, ẹ̀kan ń rọ́gẹ̀dẹ̀ láti gbà tí dáàdì kò sí anything rárá.
Honestly, ó le ju bó ṣe rò lọ. Mi ò ní láti máa hide anything fún ẹ.
Báwo ló ṣe wá ń survive?
Iṣẹ́ tí mo bá rí ni mò ń ṣe, àṣà jẹun.
Bọ̀kẹ́, ewo tún ní iṣẹ́ tó bá rí ló ń ṣe, oúnjẹ tó bá rí ló ń jẹ. Ṣé ó lè tó bẹ́ẹ̀ ni?
Pàdé mi, ó le jù bẹ́ẹ̀ lọ. Tẹ́dá ò bá níṣẹ́ gidi lọ́wọ́, iṣẹ́ tó bá rí ló máa ṣe.
Anyway, Kọ́ládé, jẹ́ kí n sọ fún ẹ pé congratulations.
Inú mi á dùn tó bá congratulate èmi náà o, inú mi á dùn o.
At least èmi àti ẹ ti pàdé padà sí. Gbàgbé kò jìyà rí. Mi ò lè wá òkè kọ́rẹ́ mi máa suffer. You are gonna be okay. You are okay already.
Inú mi á dùn o.
O ò ní láti pé kínú ẹ̀ dùn, kínú ẹ̀ máa dùn. Èmi ni mò ń sọ̀rọ̀, smart ni. Kọ́ládé, láti gbà wọ́n. Gbé drinks ẹ̀
Pàdé mi. Free free, ilé ló wà. Lílà ìjọ pàdé yìí, ogun tó bá ti ní ti pátápátá máa béèrè, a máa ṣe fún ẹ. Mo drinks ẹ jọ.
Kọ́ládé, mo drinks ẹ yóò jọ.
Jọ.
Okay.
I know, but mo má wọlé. I know, I know. Yeah.
Ẹ ṣe.
Báwo ni ọmọ iṣẹ́ yẹn máa ń fà o.
Mami, owó dáa o. Tẹ́ bá rí Smart, ó ti change pátápátá. Agídí lèmi gan fi dá mọ̀.
Ọkọ mi, owó dá lára. Owó lèèyàn fi ń gbélé ayé, torí pé owó lèèyàn fi ń ṣohun gbogbo. Lágbára Ọlọ́run, ó máa dáa fún wọn náà.
Àmín.
Wọ́n máa rí ìwọ náà, wọ́n á ṣe ẹ̀ mọ́.
Àmín, màmí. Àdúrà tuntun wa máa gbà ni pé gbogbo promises tí Smart ṣe, kó má dédé dọ̀la kó má sọ pé òun change mind òun, kó wá sí ìmúṣẹ pátápátá.
Kò ní change mind ẹ̀, ó máa wá sí ìmúṣẹ ni. Olóore tiẹ̀ ó máa kọjú sí àṣẹ ẹ lóore ni.
Àmín.
Ah, ah, ó ti wá, olóore wa ti dé nìyẹn, ó dẹ̀ di dandan kó ṣe ẹ́ lóore. O kò mọ̀ pé mi náà fi gbàgbọ́n gbàdúrà sílẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀yin náà wá jẹ wọn mọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Àmín o, àmín Ọlọ́run o, bẹ́ẹ̀ ló máa rí. O ṣé ọkọ mi, Ṣé.
Yes, ma.
A máa ń pọ̀rọ̀ yìí lówe, ó máa ń lárọ́ náà.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe fẹ́ pa wá ni?
Excuse me now, ẹ ṣáà rí pé ni mo ti ń tẹ̀lé bọ̀ látọ̀nà jíjìn tí mo hàn, tẹ́ tún lọ tí mo tún tẹ̀lé tí mo hàn.
Ìgbà tẹ́ ń tẹ̀lé wa bẹ̀ látẹ̀kọ̀ tá a dẹ̀ da yín ló kó yẹ kẹ́ padà.
Jọjọjọjọ, Ṣadé, ṣé kó máa bá sọ̀rọ̀ ẹni tó mọ̀ rí? Àjèjì èèyàn ló ń bá sọ̀rọ̀ báyìí.
Ta ló tiẹ̀ mọ̀ bóyá wọ́n fẹ́ jí wa gbé gan-an?
Ee, kéde máa wò náà tí yín ni mò ń ṣe. Mo wò pé how can these two pretty good looking ladies be walking under the sun this afternoon? I just want to offer you a ride, that's all.
Uncle, but we did not complain. So why stressing yourself?
Hey, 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 don't get it wrong. Fine, I'm a stranger, but ọjọ́ kan lèèyàn máa ń mọ̀yàn rí. I still insist, ẹ wọlé kí n gbé yín.
Ká wọlé.
Ẹ wọlé now.
Mo fẹ́ wọlé.
Ẹ jẹ́ àlọ́.
Bọ́ síbí, ó máa ti ń wọlé. Ṣadé.
Sísá rárá, wọlé jọ.
Alright. Childhood family ni bàbá yìí o. Kí ló rò pé mo lè ṣe lórí ẹ̀?
Kò sí big deal náà. Consult àlàyé. Jẹ́ kán bá wa wò ó. Ó lè jẹ́ ọmọ tó máa padà wúlò fún wa náà nìyẹn, ò ń ṣe problem. Consult àlàyé.
Good point. Okay.
Àbọ̀rúwọ̀ yìí bàbá.
Àbọ̀ ìwọ jíṣẹ́ gbogbo àtú ẹ̀. Ah, smart. Ó tó jẹ́ mẹ́ta ó mọ̀ ọmọ ṣe o. Ojú ò ní tiẹ̀ tiẹ̀ ní ọmọ àwọn pẹ̀lú àṣẹ ọmọ rí ṣe o.
Ẹ kú àdúró tiwa.
Orí bá tí ọ̀nà gbogbo.
Bàbá, ọ̀rẹ́ mi Kọ́ládé ni mo mú wá sọ́dọ̀ yín. Kì í sọ̀rẹ́ mi lásán, ọ̀rẹ́ mi àti kékeré wà ní. Ìgbésí ayé tó ń gbé ò tẹ́ mi lọ́rùn. Tó ni mo ṣe ní kí n wá sọ́dọ̀ yín pé tó bá dọ́dọ̀ yín pé ìlọsíwájú á tún lè dé balẹ̀ ayé sí. Bàbá, bẹ́ẹ̀ ṣe ṣe fáwọn tó jẹ́ pé a fi wà òkè tàbí délẹ́bù tá a wà yìí. Mo fẹ́ kẹ́ ṣerú ẹ̀ fóònù. Mo fẹ́ kẹ́ bá mi gbé sẹ́yìn, kẹ́ bá mi tọ́ bí ọmọ.
Kọ́ládé.
Bẹ́ẹ̀ni sá.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ẹni wẹ́wẹ́ kí ló ń ṣe bàbá. Ìtumọ̀ ẹ̀ ni pé n tó bá ti rí, ibi tó bá ti rí jámàjámà mọ́ra wọn ló ń ṣe. Ìgbà tí mo pàdé ẹ̀ gan-an, ó tì mí lójú kan torí ọ̀rẹ́ mi láti kékeré ni. So torí ẹ̀ mo ṣe mú wá pé ìgbà tó dẹ̀ lóhun ready àti follow step tèmi take. Well, èmi jẹ́ kó yẹ kí èmi ní bàbá ń gbẹ́jọ́. Kọ́ládé, bàbá lélẹ́yìí.
Ayé àdá o.
Àṣẹ.
Òun ní lálù tí àlùyọ lọ́ máa lù.
Àṣẹ sá.
Ìwọ máa jẹ́ tiẹ̀.
Àṣẹ sá.
Wọ́n fowó kún, wọ́n fi kẹ́lẹ́ dà ẹ̀. Àwọn àbẹ̀ wádìí nídìí ẹ̀ńdínlógún. Á ṣàlàyé bóyá jẹ́. Ifá ni wọ́n sọ̀rọ̀, èèyàn kì í sọ̀rọ̀. Ajé ń fọlọ́kun ẹ̀rọ òwò ọ̀hún sẹ̀kẹ̀ sí gbọ́dọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lòdì àyè lòdì kedere ẹ̀là wòlí ẹ̀là yíwá kedere. Táǹgà tó fọ́ kìí di ààrẹ ìrọ̀lá pa báwa di àwọn àdìyà òkèdè ẹ̀là wòlí. Ajé là fi wájú ọ̀nà wáyọ̀ ó di lọ lájẹ́lẹ̀ ní àti wọn kọ́ra yìí jẹ́ ń tiẹ̀. Atọ́kùn ìwọlá wo ìwọlọ́gbẹ̀ èmi lọ́gbẹ̀rì bá ṣe ní kọ́sọ̀ wàhálà èmi kedere o ẹ̀là ire ní kéré má rí bí o ìjà òkè fọ́. Ó kàn báyìí lè gbèjì fá èdè ẹ̀gbọ́n ọjọ́ tọ̀yọ̀ èdè Ọ̀yọ́ ọjọ́ tẹ̀gbà. Adíbáfọ̀ ní àbíkéde káyé kò ìbá sẹ́yìn èdè yege báwo ó ṣe mọ̀ wọ́n ní ọmọ àjẹpẹ́ máa mọ̀ báwo ṣe máa ń sọ ní wẹ́rẹ́ máa rán mi létí. Wọ́n báwo ṣe ní gbàgbé wọ́n ní jíyè kì í sùn àmọ́ náà kì í fẹ́ràn lẹ̀ ifá kó padà sínú àwo. Wájú ọgbọ́n ọgbọ́n ẹ̀yìn ọgbọ́n ọgbọ́n olùmúlọ̀tún olùkàn lọ́sì àrífà ìtàn ọ̀run ayé má fi re pebi má fi òrùfọ̀n bá ṣe ní kó sọ pẹ̀lú àwòrán. Ọ̀wẹ̀sẹ̀ wẹ̀sẹ̀ dànù adíbáfọ̀ ọ̀wẹ̀sẹ̀ méjèèjì alára ń wẹ̀sẹ̀ ó ṣe bọ́ṣẹ́ lòún ń wẹ̀ ọ̀ṣẹ́ ní ń wẹ̀ ajé lòún wẹ̀sẹ̀ ó ṣe bọ́ṣẹ́ lòún wẹ̀ ọ̀ṣẹ́ ní ń wẹ̀ ó ní báfọ̀ ọ̀rọ̀gùn ilé ìlà ó ṣe bọ́ṣẹ́ lòún wẹ̀ ẹ̀ṣẹ́ ní ń wẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapapọ̀ wọn lódùtù fi awo òtúfẹ̀ dé mẹ́rin wọ́n ní ọ̀wẹ̀sẹ̀ wẹ̀ dànù wọ́n ní gbọ́dọ̀ tí wọ́n ti pẹ́ tí wọ́n ṣẹ̀ lóun wẹ̀ ò tí ì wẹ̀ṣẹ̀ wọ́n ṣẹṣẹ fún wọ́n bẹ̀rẹ̀ sí wọlá wọ́n bẹ̀rẹ̀ sí wọyì wọ́n bẹ̀rẹ̀ sí lọ́lá báyìí wọ́n bẹ̀rẹ̀ sí níyì. Smart.
Bàbá.
Ọ̀rọ̀ mi lágbára díẹ̀.
Bàbá, kò sí.
Sórí bọ́ọ̀lù ẹ̀ ṣe rí yóò lówó yóò jẹyàn ṣùgbọ́n iṣẹ́ tó ló fẹ́ ṣeun kò lè ṣe é. Tó bá tẹ̀ka tó bá rìn súnmọ́ ẹ̀jẹ̀ ọgbọ́n ní lówó mọ́. Tó bá tẹ̀ka fógún ọdún kò lè lówó.
Ó le tó yẹn.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, ẹ ṣe ká tì í náà, kí ló dé tí kò lè lówó mọ́? Tó bá súnmọ́ mi mọ́ èmi náà ní lówó.
Má ṣeun.
Bàbá, irọ́ ìyá lè wọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé ẹlẹ́dàá tèmi ò kọ́ wípé kí n lówó láyé ni?
Wàá lówó, wàá jiyàn, ṣùgbọ́n iṣẹ́ tá ń ṣe ẹ̀wò ò lè ṣe kó fi lówó láyé.
Ẹ bàbá, kí ló fẹ́ ṣe? Ó sọ máa ṣe kankan tá a fi wà ókè.
Má ṣeun. Tó ìrẹ̀tì ògúndá ọmọ ló tún fẹ̀ ifá ló mọ́ láyé yẹn. Kí lẹ kókó ẹ̀ lẹ́ẹ̀kan náà?
Kọ́ládé ni.
Kọ́ládé, ọlọ́dẹ máa dé o, ṣùgbọ́n léwu ó lówó ó jẹ́yàn ó là ó lù ṣùgbọ́n ṣé tá ń ṣe ìwọ ò lè ṣe tó fi lówó lọ́wọ́.
Bàbá, ṣé kò ń ṣe torí pé owó tí mo fi sílẹ̀ kéré òun ló jẹ́ kí Ifá ni mi ò lè ṣiṣẹ́ tọ́rẹ́ mi ṣe tó fi lówó?
Ìyá ẹ̀ ńkọ́?
Wọ́n wà lẹ̀.
Ojú mi dáadáa, àfi kó ṣẹ́ṣọ́ owó kó tó lè lówó lọ́wọ́.
Sá.
Àfi kó ṣẹ́ṣọ́ owó kó tó lè lówó lọ́wọ́. Láì ṣẹ́ṣọ́ owó ò lè lówó lọ́wọ́. Láì ṣẹ́ṣọ́ ò lè jẹ́ èèyàn.
Ẹlẹ́dàá mi kọ́.
Tí mo máa fi kú, tí máa fi wọlẹ̀, mi ò ní ever bá wọn ṣògùn owó. Ìṣẹ̀dá mi kọ́. Bàbá ẹ kì í ṣe Ọlọ́run.
Ẹ Kọ́ládé ní sùúrù, Kọ́ládé ní sùúrù, Kọ́ládé.
Ọlọ́run tó dá mi, tó dá mi wálé ayé, mo mọ̀ pé kò dá mi wá fún ìyà jẹ.
Kọ́ládé ní sùúrù.
Màá ṣiṣẹ́ mi tí máa fi lówó lọ́wọ́, tí máa fi dọlọ́lá, yàtọ̀ sí pé bóyá mò ń ṣògùn owó. Torí èèyàn ò ní ṣògùn owó kéèyàn máa sọ pé bóyá èèyàn fèèyàn sílẹ̀ àbí.
Ẹ ní sùúrù, já gbọ́ náà, já gbọ́.
Nǹkan tí wọ́n ṣe ní àbí.
Bàbá, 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 mo ń padà bọ̀.
Smart. Continue o.
Ẹ ní sùúrù.
Adáyọ̀gbà lọ́wọ́ rẹ̀ sọ̀rọ̀. Ẹ̀kọ́ládé ó ní kí owó jẹ́ o. Ìgbàgbọ́ fóró ọmọ olùfóró adíbá fún ọ̀sẹ̀ méjèèjì ètò máa kọ́ ọṣẹ́ babaláwo wọ́n lè tún àkùsì wọ́n ní kí ni wọ́n pẹ̀.
What? Ẹ̀kọ́ bóyá àwọn babaláwo wà.
Guys, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, àwọn àjà rẹ̀ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ jẹ́ tuntun nílé yìí.
Smart kọ́.
Smart, smart, ah, smart, smart. Ah, smart ò sínú ilé yìí, yẹ, ẹ ó ti jáde. Ó ti jáde.
Ó dẹ̀ sọ fún mi pé òun wà lé.
Anyway, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
No problem. Màá dúró dè.
Ọ̀rẹ́ ò ní lè jókòó. Ṣé báwa kan ṣe wà yìí? Àti fẹ́ máa jáyọ̀ lọ́run ló yọ ẹ́ kó bá wa nulẹ̀. Like seriously.
Èmi ò kánjú o.
Nǹkan tí mo sọ ò yé ọ̀rẹ́ mi ò, Kọ́ládé. Nǹkan tí mo sọ fún ẹ ni pé a ti fẹ́ máa jáde lọ ló wọlé tó bá wa yẹn. Yeah. Tó o bá má ìka gbé ẹ dání.
Ó ti padà yé mi. I'll be fine. All right. Bye guys. Tó bá dé, ẹ bá mi sọ fún pé mo bẹ̀rẹ̀.
All right.
Ó kára kùn bẹ́ẹ̀ náà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá ee àlàyé ọ̀rọ̀ tó sọ síbọ̀ bẹ́ẹ̀ ti pọ̀ jù. After all, ọ̀rẹ́ pàdé wa ni ó ní láti sọ̀rọ̀ sí báyìí náà.
Nǹkan tó ṣe ò dàbí ti báwo.
But at least ẹ tiẹ̀ sì jẹ́ ó jókòó díẹ̀ nù. Ẹ wo time, ẹ jẹ́ kó sinmi díẹ̀ nù.
No, no, no. Ok, kó jókòó. Kó wá fi tiẹ̀ kó wá lọ́dọ̀ smart. Ah, kò lè work. Ẹ lè work o. Ah.
Bàbá ti wà lọ́nà lọ́nà.
Kí ló sọ pé o fẹ́ jàre sọ fún? Ìdáná sí o.
Bàbá mi ni wọ́n bàbá wash money ṣá. Kó o tiẹ̀ kí ẹ̀kọ́ mo wà níbí, at least kò tiẹ̀ bèrè lọ́wọ́ mi pé à ní kí ní kó máa lọ àbí kó dúró.
Wo ọ̀rẹ́ mi, wo tiẹ̀ náà ni mò ń ṣe jàre. Ah.
Anyway, o try. O read mind mi ni. Assuming kò mọ̀ pé bad luck ni bàbá yẹn ni, mo ò ní allow kó máa dress lé mi, talk less of kó máa wọnú lé. But thank God pé o ti lo idea láti fi discharge ẹ̀. Kó dúró sílé ìyá kí mi náà bá láwọn tèmi, kó má lọ destroy life mi.
Ee, ó tó di pé bad luck ni bọ̀bọ́ yẹn sìn. Ìgbà tó máa introduce ẹ̀ sí wá gbà yẹn, ó ní childhood friend yẹn ni. But now ò fẹ́ kó wá nílé mọ́, ó ní kó máa bẹ́ẹ̀ lè jáde padà bí.
Ẹ̀yin guys, ẹ ready àti move àwọn ẹgbẹ́ jókòó bọ̀ sọ́dọ̀ bàbá torí tọ́lọ́kẹ́ máa rojọ́ pẹ̀lú rẹ̀.
Bọ̀bọ̀ tí wọ́n bá fẹ́ lẹ̀mí rẹ́ẹ̀dì já máa lọ tiwa bẹ́ẹ̀, let's go.
Ẹ fòun lẹ̀, ẹ jẹ́ kó máa, ẹ jẹ́ kó máa, ẹ jẹ́ kó máa ṣe bí ló ṣe.
Let's go.
Ee ọ̀gá, kíní ẹ̀ ó ti sàn wọlé o.
So kí ló ń dúró?
Jẹ́ ká máa lọ iṣẹ́.
Let's go.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ọ̀gá, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. You are welcome, sir. Sọ́kò òde kò sà. Ẹ mọ̀ gbà mí tó lọ́lọ́. Àwùgbà àwù ẹ káàbọ̀ sà, wọn dáhùn. Sọ́kò òde kò sà, wọn dáhùn. Nígbà tó yẹ ẹ nílò bá di láti ta wá ni. Nígbà tó yẹ kọ́ bí oyin ti bàjẹ́. Wọ́n kàn wọ́n nígbà míì, ìgbà míì wọ́n bá yàn rẹ́rìn, ìgbà míì ẹ̀rín ó pọ̀ jù, ìgbà míì ẹ̀rín ó ní oró, ìgbà míì wọn ò ní rẹ́rìn rárá.
Ẹ ṣe ẹ dé kò sójú bíi mìíràn mọ́tò. Ẹ káàbọ̀ sà, ẹ ṣe kíní kẹtẹ́ ìwọ jàlámì àká. Ẹjọ́ yìí kọ́, ẹjọ́ ọ̀dọ́ yìí kọ́. Ẹ fẹ́ sọ white and black náà, white and black.
Tijani. Tijani.
Sir. Èmi rí sà.
What is your name?
Ẹ orúkọ mi náà Tìjání lórúkọ mi, àti pé bẹ́ẹ̀ ń ṣe pé orúkọ mi gan ò yé mi. Ẹ kàn pé Tìjà, èmi tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá èmi kọ́ lẹ́ ń pè ní Tìjání lórúkọ mi sà.
I said, what is your name?
Tìjání ni sà. Tìjání ni àwọn ẹbí mi tí wọ́n sanwó fáwọn aláàfáà tí wọ́n pẹran lé lórí.
You are a liar. Your name is not Tijani. Okola lórúkọ ẹ. Your name is Okola.
Ẹ wò, èmi mi ra newspapers láti ṣèǹjì orúkọ. Ṣe fẹ́ ṣe affidavit fún mi kóòtù pé wọ́n ti ṣèǹjì orúkọ mi ni?
Yes or no?
Ó ti yé mi, yes, ó ti yé mi, yes sir.
Ọlọ́run yọ ẹ́, ká ló sọ no ni mi ò bá bẹ́ orí ẹ fógun.
Ah, yes ni o, yes gangan ni o.
It's okay.
Yes sir.
Take. Èló yẹn?
1,000.
Lọ fi ra recharge card fún mi.
Okay sir.
Come back here. Ọ̀dẹ̀ ni ẹ. O ò béèrè ibi tó ti fẹ́ rà.
Ah, ṣé bí kí n bá yẹra glo card wọ́n ta káàdì ń tà ń bí báyìí sir.
O fẹ́ ra fake card fún mi àbí?
Fake bò.
You want to buy me a fake card?
Kó ṣe fake card náà ń tà á.
Don't buy it here. Lọ rà ní Abuja.
Ẹ Abu.
Abuja.
Ẹ níbo lẹni kí ti lọ ra káàdì sà? Abuja lọ́hùn lọ́hùn ní kí ti lọ ra. Láìjẹ́ pé fẹ́ lọ fún mínísítà.
Abuja.
Ẹ máa lọ sábà.
Abuja.
Ó ti yé mi sà, kí lọ ra káàdì lápò owó yìí ò kówó mọ́tò Abuja.
Abuja. Abuja.
Mo ń lọ.
Abuja.
Mo ń lọ sí Abuja.
Abuja.
Hey babe, touch pẹ̀lú bí báyà kò touch bẹ́ẹ̀ ni o. Mo ò ní fẹ́ dé bẹ́ẹ̀ ká lọ máa ráwọn nǹkan tó máa fáìn jù ẹ lọ, ọ̀gbẹ́ni. Ó dẹ̀ mọ iye tí mo ná lórí ẹ̀ o.
Ṣé o wá èmi ni? You know your babe now. Always sexy.
Mo wine ẹ̀, you know I love you.
I love you more.
And I love you too.
Seriously, no, trust me. Má yóò sọ fún mi kó o ti náà láyé fẹ́.
Ṣé o wá ní gbogbo yẹn? Ṣé mo kàn máa ń lo ẹ̀rín tẹ́lẹ̀? Ṣé bí wọ́n ló bá mi sọ, mọ́ mi bá mi sọ mi gbọ́, daddy bá mi sọ mi gbọ́, gbogbo family sọ mi gbọ́, gbà tó bá mi sọ. Ọ̀nà gbogbo àwọn pàdé mi máa ń ṣe ìṣesí sí mi. Ìwọ nìkan ló ń bí ilé ẹ̀kọ́ tó wà bí lánàá, ìwọ ní kí nìkan mẹ́rin.
Mo trust ẹ náà.
Àwọn tó máa mọ̀
Hey guys,
You are the best.
Àmọ́ bínú pé mo ní lẹ́yìn díẹ̀.
Ọmọ ìyá mi.
Baby, why you too button aṣọ ẹ now? Okay, mo ń bọ̀.
Baby mi.
Baby, kí ló dé o tí dé àwọn buttons?
Are you guys ready?
We're good to go.
Come on guys, let's go please. Let's go, let's go, let's go. Follow please, let's go. All right.
Okay, bye. Ẹ jọ̀ọ́.
Ọmọ ọ̀dọ́ lọ.
Ọmọ kò easy.
Ọmọ ti di àtúnṣe sílé o.
Baby, baby.
Ṣé mo jọmọ yahoo? Àmọ́ yahoo bọ̀ wọ́n bá kọrin nísìnyí, kọ́lọ́ sáà ní orin téèyàn kọrin. Bẹ́ẹ̀mi náà bá sọ pé àmọ́ ẹ̀ driver boy, wọ́n á di pé àwọn road safety ló wà pẹ̀lú ẹ̀ pé kó ló ẹ̀ máa rojọ́ pé kí ló ní tó kọrin kò ṣe driver, gate man sì ni mí.
Báwọn olórí wa tán bá ti ti bọ́dà, èmi náà ti géètì bí pa ni, torí bọ́dà àwọn èèyàn kan níbí náà ká ti gbogbo ẹ̀ pa. Nígbà tó ń ò dá ìjọ mélòó lè bófin fọ mọ́tò, àwa á nu mọ́tò, á fọ́ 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 láì sọmọ kókó.
Tìjání.
Ǹlẹ́ o, Fọlákẹ́, kí la rí gbọ́ o? Àwa nù. Jóná, ṣé tí wọn bá ti fi Ọlọ́run bẹ ànábì fún ọ, ìwọ ọmọ táìmù tó yẹ kó gbójẹ, ṣé o mọ̀ pé gbogbo nǹkan ló ní sẹ́ẹ̀dù tiẹ̀ ni? Àjọkẹ́, kí ni gbogbo sí wájẹ́ pẹ̀lú ẹ̀ wà ní àwẹ̀ ọ sì wájú tó yẹ kó gbóúnjẹ wá, ọ gbóúnjẹ wá, ẹ̀yọ́ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àwọn sọ̀rọ̀ kínní.
Tìjání.
Ǹlẹ́ o.
Báwo ni sẹ́?
Etí mo béèrè lọ́wọ́ ẹ̀kọ́.
Kí ló béèrè ń gbẹ?
Ọ̀rọ̀ sẹ́kọ̀ ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Ọtí ẹ̀mí ló bẹ́ béèrè ọdún síbẹ̀ wọ́n béèrè báwo ni sẹ́, mo ti dán lóhùn sọ́yọ̀ iṣẹ́ lọ́rọ̀ oúnjẹ tí mo ń béèrè ni.
Kí ló wá fẹ́ báyìí?
Tí mo fẹ́, ìgbà wo lóúnjẹ fẹ́ jiná o?
Pékélé pékélé, ṣé ni wọ́n gẹ̀ẹ́tì máa tán kó máa nu mọ́tò? Ìgbà ilé oúnjẹ fẹ́ jiná, ìgbà ilé oúnjẹ fẹ́ jiná, ó jẹ́ kí ló fẹ́ jẹ?
Ah, you fall my hand and you mad and crazy. Ah, papọ̀ lẹ́ẹ̀kan náà ni o. Ọmọ rísì tó fi jẹ́ bẹ́ẹ̀ sọrí àwọn tí wọ́n gbà ọ́ ṣiṣẹ́ níbà yìí, ọwọ́ wọn ò pé. I'm sorry to say that to my boss. Torí tó wáyé pé wọ́n pé lórí ẹ̀ kan ṣe tẹ́sì àbí kan ṣe rìhásà fún ìwọ náà, wọ́n bó ṣe dé níbà tó ń ṣe balabala balabala balabala.
Àná ó máa ṣe yìí.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀ torí ọmọ kan tọ́rọ̀ bíbà yìí tí ò fi jọ mí lójú. Nǹkan tó ṣe jọ mí lójú ni pé èmi ti kàn ọ̀rọ̀ nígbà ikún ọ̀rọ̀ àwọn olóṣèlú. Nígbà kan tí lọ mú plumber tó fi ṣe olórí electronics. Ìbọn bá ṣe rí ló ṣe máa ṣe, òun náà ló máa rò pé ó wà lórí right ni. Èmi ti lẹ́bẹ̀ no be poison. À ń bèrè gbá, à ń bèrè èrù. Kí ni gbogbo yìí o?
Tìjání, mo like ẹ pọ̀. Sọ̀rọ̀ like mi ni.
Mo hate ẹ gan ni.
Èmi wá like ẹ, kí ni ká ṣe báyìí?
Bí o ti like mi lèmi ṣe hate ẹ.
Èmi wá like ẹ, Tìjání.
Mo like mi sórí wo bí mo jẹ́ nǹkan kankan fún ọ.
Mo ń gbọ́ o.
Ọlọ́run, irú bo mo ti wá ṣiṣẹ́ báyìí ní ìsìn o.
Ibi gidi ni.
Ibi gidi kọ́ o. Torí à ń béèrè gbá, àwọn ń béèrè èrù. Ọ̀tọ̀ ní tàn sọ, ọ̀tọ̀ ní tàn sọ, níbo ló gbàjọra wọn? À ń sọ̀rọ̀ oúnjẹ, à ń sọ̀rọ̀ mo like ẹ o. Sóbìnrin máa tó sìyàn fún rẹ̀, tóbìnrin ó bá tẹ̀ tó sìyàn, ajẹ́ ní tó ṣe rí mọ̀yàn. Ṣé wọ̀ yìí, ìwọ yìí, ìwọ yìí, kò ní dá báwọn tí ń gorí ẹ̀. Wọ́n rí nǹkan gorí ẹ̀, bóyá wọ́n rí bí gùn.
Ọlọ́ọ̀tẹ̀ wá sí.
Àwọn rí bí gùn náà ṣe gorí ẹ̀.
Ṣé mo ṣe ní mo like ó ti di wàhálà sí i?
Wàhálà ni. Wàhálà ni.
Ìṣòro kí mo ní mo like ẹni.
Jọ, ṣé bí ìwọ ṣe ń sáàfù àwọn ọ̀gá tó bá fẹ́ sáàfù wọn nulẹ̀, tó bá fẹ́ lórí dining table, mo mọ̀ bó ṣe máa kẹ́ wọn, táwọn máa kẹ́ wọn. Tẹ́ẹ̀mí bá fẹ́ jẹun, ọkàn gbé oúnjẹ wa, ọkàn fi gún mi lẹ́nu pé ń gbà o. Kí ni, what is the meaning of that? What nonsense is that?
Tìjání, kọ́ máa kọ́ o. Ṣé wọ́n jọ̀gá ni? Ta ló ra káàbò orí fún ọ? Wọ́n ra aṣọ fún ọ, wọ́n ra bàtà fún ọ. Wá ní ṣé bá fẹ́ gbẹ̀jẹ̀ fọ́gà? Ṣé kẹ̀ṣẹ̀ ṣe kẹ̀kẹ́ ṣe kẹ̀?
Ara rẹ ò balẹ̀. Ìgbà tó wà ń kékeré gan, ara rẹ ò balẹ̀. Ṣé dandan tó bá fẹ́ sọ̀rọ̀ kọ́ kó omi tó ti fẹ́ sọ̀rọ̀ ni? Ọ gbọ́dọ̀ dúró sójú kan ni. Wọ́n bẹ̀rẹ̀ pé sẹ́mi jọ̀gà. Ṣé wọ́n mọ̀ pé ẹnu géètì tó wọ̀ yìí, ọ̀gá kan ni mí bẹ̀? Tó bá jẹ́ pé ọlọ́ọ̀ tí bá ṣe gate man àti wọ̀ ọ̀run yìí níjó rọrùn wọ̀ yìí ti pa ni. I will shut down the Sẹ́mi ti wọ̀run?
Ṣé wọ́n ti wọ̀run?
Kò sí wàhálà, bó ti fẹ́ jẹ́ òun náà ló ti sọ.
Tìjání, mo like ẹ.
Ẹ Àjọkẹ́, mo hate ẹ.
Èmi like ẹ pọ̀.
Ọ̀nà tí mo ti hate rẹ ni.
Ẹ̀hẹ̀, mò ń gbọ́ o.
Tí wọ́n bá tan sọmọ pé téèyàn kan bá wà níbàyìí nísìnyí, tó bá tan Bluetooth, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá tan Bluetooth, gbogbo wọn máa rí ni. Sọ wọn pé ọ̀gá wọn ti láwọn wà kan tí wọ́n wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kí ni?
Kó má jẹ́ pé nínú Bluetooth táwọn ọ̀gá tán, ó ti ń tàn sí ọ lórí bí ìwà wèrè, torí tó ọba wà wèrè bẹ́ẹ̀ náà lọ̀gá pè mí ń jò ní wọ́n ní kí mi wá lọ bá àwọn ra Glo card wá ní Àbújá. Mo ní ah, head office wọn gan Èkó ń bí lọ́wọ́, kí mo fẹ́ lọ ra káàdì l'Àbújá fún? Ọ̀gá bẹ́ẹ̀ lè rán mi ní káàdì South Africa kápá mi kí n tó dé. Irú ṣé sọ ma pé ọ̀rọ̀ tí wọ́n náà sọ nísìnyí, àwọn ọ̀rọ̀ tí ò bọ́ pọlọ mu, ọ̀rọ̀ tí ò jọra wọn.
Tìjání.
Kí ni?
Só o ti gúnlẹ̀?
Mo ti gúnlẹ̀.
Ọ̀gá like ẹni o. Wọ́n lè ní kó lọ ra káàdì wá l'Amẹ́ríkà, kó lọ South Africa lọ ra káàdì bẹ́ẹ̀. Ọ̀gá rẹ̀ ò lè fi tiẹ̀ wọ́ ọ̀gá.
Sọ́rí ọ̀rọ̀ rẹ ní sí báyìí, ọ̀rọ̀ rẹ sọ bá wo apá mi yìí ní sí ọ̀rí pé kò ju kíní fi sùn lọ. Apá tiẹ̀ rèé.
Kí ló ṣe?
Apá rẹ̀ bí odó yẹn yìí. Níbo ni kí wọ́n kí wọ́n lọ yẹ gbé ọ̀kẹ́ wọn tẹ̀ mọ́ gbé ọ̀kẹ́ káàkiri.
Iye òkè mi sálà ìkẹ́ ẹ̀.
Lọ ṣe oúnjẹ tó fẹ́ sí wa.
Kò sóúnjẹ ọkọ tó.
Ọmọlára, lórí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ lẹ́nu tí mi ò tí ì sọ tán, òun ló tún gbé mi wá. You see, gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ yìí, I'm really serious about it.
I'm serious about it. I want you. I want to marry you. I want you to be the mother of my kids. I want to spend the rest of my life with you.
Ọkùnrin, ṣé bí mo ṣe wà yìí, èmi ò ń kọjá ìyá ara mi o. Àǹtí ẹ bá ti fẹ́ jẹ nǹkan tí ẹ fẹ́ jẹ yẹn ló máa wà lójú yín, òun ló máa wà lọ́kàn yín. Ṣó lè rí mi tó ń wo ìtántọ́ Ọlọ́run ni mi ò, mi ò ṣe é yàn jẹ rárá, torí ẹ̀ mo ṣe wà lórí ọwọ́ mi.
Ọmọlára, má máa ronú báyìí. Fine, tí ọkùnrin kan bá pààyàn lẹ́kún láàárọ̀, ọkùnrin mi ló máa pa á lẹ́rìn lálẹ́. Tó bá lọ sí ọjà, tó ra a bunch of bananas, tó bá bọ́ ẹyọkan nínú ẹ̀tẹ́ ẹyọkan yẹn bàjẹ́, kò túmọ̀ sí pé gbogbo ọ̀gẹ̀dẹ̀ yẹn ló bàjẹ́. Fine, oríṣiríṣi ọkùnrin ló wà ń ta, mi n dispute ẹ, but ìlẹ̀kẹ̀ náà pọ̀ lọ́jà kí Ṣàngó tèmi náà tún wo mọ́kẹ́lẹ́ ẹ. Nǹkan tèmi ò bá ní jẹ, mi ò ní fi irun mú. Jẹ́ ká ti bìṣáná kí èso ògùn wò ó sì yìí. Mi ní contact ẹ ò ní fóònù lọ́wọ́. If not, mi ní máa drive around the town pé mò ń wálé ẹ̀, mò ń wẹ̀ káàkiri. Máa ti pè é lórí fóònù, á ti hook up. See, I have a surprise for you.
Surprise?
So I've gotten you this phone. But now, mo ti fi SIM card sínú ẹ̀, mo dẹ̀ mú nọ́mbà yẹn lórí. So I want you to think deep about it. I'll call you tonight.
Thank you. O ṣé gan.
In case tí o bá ní cash tó lè fi recharge sórí ẹ̀, take, just manage this. Go for recharge.
Again, thank you. O ṣé.
I love you, Ọmọlára.
Thank you.
Can I have a peck?
It's too early now. O ṣé.
All right.
All right.
Tani?
Èmi ni o.
Ẹ ayọ̀ ní túbọ̀. Mo dárò.
Èmi ni.
Ẹ mọ́ bọ̀. Ọlọ́run ní jẹ́ mi ni o. Ṣé èsì sí ọlọ́dẹ
Ẹ ṣílẹ̀kùn náà kẹsẹ̀ sí lójú mi.
Wọ́n lè ti fún àwọn olè àwọn obìnrin náà jáde. Ṣé èsì sí ọlọ́dẹ bàbá ayé mi mọ̀ta?
Ẹ wojú mi, èmi ni.
Èwo ni wẹ̀rẹ̀ tó bá yẹn sí?
Ẹ kúrò Ẹ má bínú, ẹ má bínú.
Tó bá wọlé wọlé kàrí wọ́n náà kúrò
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ dúró báyìí. Èwo ni jọmọjọmọ yìí? Ọsùn bẹ̀rẹ̀ sí gbàgẹ́tì gbàgbàgbàgbàgbà. Àwọn olè ní mo pè. Tó wáyé pé irúgbọ́n tí ń gbàgẹ́tì gbàgbàgbàgbàgbà táwọn ọ̀gá bá jáde nìsí bí ìgbà tó fẹ́ yọ mí sẹ́nu.
Ẹ má bínú, àní ẹ má bínú, ẹ kúrọ̀lẹ́ yín mo wá rí.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Èmi?
Ẹ̀yin mo wá rí.
A jẹ́ pé àwọn òwe Yorùbá tó sọ pé ẹni àwọn lọ ọ̀nà lákò sórí kẹ́mi tó sọ tó wà nínú ìwọ kọ́kọ́ sọ tiẹ̀ náà, ìwọ kọ́kọ́ sọ tiẹ̀.
Ẹni sùúrù, ẹ̀yin ẹ sọ tí yín náà kí n tó sọ tèmi.
Kí ni sọ tèmi? Èmi náà sọ.
Ẹ sọ.
Mo lè sọ o.
Ẹ sọ, àníkẹ́ sọ.
Náà wá sọ.
Ẹ sọ sẹ.
Sọrí láti ìgbà tó ti ń kọjá ládùúgbò yìí, tí n bá ti wà lẹ́nu géètì máa fojú sọ pé ah, Ọlọ́run tí wàá dọ́mọ tó dá sí àdúgbò mi báyìí, mo sì ti fojú sọ, mo ti fẹnu sọ. Nígbà tí òkè òdò wa bá Mohammed báyìí, Mohammed fún rẹ̀ ó kàn wá bókè fún rẹ̀ ni.
Ṣé lóòótọ́?
Mo fẹ́ kí mi pẹ̀lú rẹ̀ ká máa kirikiri kan máa jó
Mo kàn rí pé ẹ kàn ń ṣọwọ́ báyìí, ń ṣọwọ́ báyìí, kò yé mi.
Ìwé náà yọ.
Kò yé mi.
Àní ká máa jó sopi.
Ẹ wo, mi ò fẹ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn kọ́, mo tiẹ̀ bá yín wá síbí báyìí, nǹkan tí mo bá wà ọ̀tọ̀.
Kí ni wọ́n bá wá?
Ẹ wo, àwọn ọ̀rẹ́ mi, wọ́n fẹ́ ṣènáwó, wọ́n sì máa ṣọ àǹkárá. Mi ò lówó tí máa fi rà á.
Ẹ sọ ni mo tajà gbàgbé ààrẹ mọ́.
Irọ́, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yín náà lẹ sọ pé ẹ fẹ́ kájọ máa jó sopi. Jó sopi nǹkan kan la kọ́kọ́ máa ṣe náà. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ fún mi lówó tí máa fi ra àǹkárá yẹn.
Àyọ̀ ayọ̀ rẹ̀ jẹ́ kọ́kọ́ jó sopi kí tó fún ọ lówó, ṣé tí bá gbọ́ lóṣù gan-an ní kọ́kọ́ fún lówó?
Ẹ má wọ̀ọ́rì, ṣebí sopi lẹ fẹ́ jó. Àní kẹyẹ kí n kẹ kọ́kọ́ múnú mi dùn náà, èmi náà múnú yín dùn sẹ́ẹ̀.
Obìnrin ẹ bẹ̀rẹ̀ tó bá fẹ́ gbẹ̀yàn lẹ́ máa ń ṣe báyìí o. Ìwọ ló sọ pé kí kọ́kọ́ múnú ẹ̀dùn náà o. Èmi wàá fẹ́ kí n ṣe pé bóyá kéèyàn wá sọ̀rọ̀ nísìn ẹ tó wá di létà ìdìde.
Ẹ má wọ̀ọ́rì, máa múnú yín dùn sẹ́ẹ̀. Ẹ tẹ̀ sí kọ́kọ́ ṣàánú mi kẹjẹ́ kí n ráṣọ ẹgbẹ́ bọ̀.
Èló la aṣọ ẹgbẹ́?
Kò wọ́n ju 5,000 ni.
Ọbẹ̀ ra lẹ̀ ni.
5,000.
5,000.
Bí bẹ́ẹ̀ ṣe láìkì mi, ó yẹ kẹ́ tẹ̀lé fún mi ní 20,000.
Ìyẹn lè fún 20,000, èmi náà ní bùkátà tí mò ń gbọ́n lé.
Ó dẹ̀ jù pẹ̀lú 5,000.
Àyọjú ẹ̀ ní tọ̀dọ̀ Àyọjú ẹ̀ ní tọ̀dọ̀ tiẹ̀ 5,000.
Bẹ́ẹ̀ni.
Ṣé yóò wá fẹ́ lè rí ẹ̀rọ ọmọ gbà mí 5,000? 5,000 gẹ́gẹ́ ló wá sọ.
5,000 ni.
Ṣebí ilé ẹ̀ lówó tẹ́lẹ̀ náà wà?
Ẹ máa wówó télọ̀ fúnra mi.
Ọ lè wáyùn. 5,000 gẹ́gẹ́ ní aṣọ. Sórí bọ́ ti wà yìí. Wípé ọjà kọ́kọ́ dá mi lóhùn ọjọ́ òun náà.
Ìwọ gba 2,000 yìí. Tó bá ti di fẹ́rẹ̀ ní ìdájí ọ̀la, wá gba 3,000 yòókù.
Lóòótọ́, ẹ jẹ́ kọ́kọ́ hug yín náà. Ẹ jẹ́ hug yín.
Mo dáràn. Ọmọ kí sì ni.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ jẹ́ fún yín ẹyọ kan sí. Bẹ́ẹ̀ ẹ tún gba ẹyọ kan sí.
Èmi ni mo ní mọ̀ wà lọ́la mọ́. Ó lè wá lálẹ́ ìbò lè fẹ́ sáré ẹ̀.
Irọ́, Àárọ̀ lálẹ́ ní kí n wá, màá gba 3,000 ṣẹ́.
Ó lè fẹ́ sáré tí. 3,000 yòókù.
Ẹ má wò ó, ẹ má wò ó. Ẹ jẹ́ sáyín jẹ́ lẹ́ẹ̀kan sí.
Sámi. Sígẹ́ẹ̀tì.
Ẹ má gbàgbé o.
Sígẹ́ẹ̀tì, sígẹ́ẹ̀tì.
Ẹ má gbàgbé o. Tó bá ti di ọ̀la, màá wá gba 3,000 tó kù.
Sáré wá gbà.
Ẹ ṣe iṣẹ́ gbọ́.
Sáré wá gbà, sáré wá gbà, sáré wá gbà.
Ó dàbọ̀.
Táwọn ẹ̀rọ bá wọlé pamọ́ olúmọ̀ lè kówó oṣù.
Kò sí wàhálà.
Sáré sílẹ̀kùn.
Ó tó bá dọ̀la.
Sígẹ́ẹ̀tì fúnra rẹ̀, sígẹ́ẹ̀tì.
Mi ò rí sí ẹ náà ṣe.
Mo dáná. Ayé mi ti ta. Ọ̀nà mo lè tàkà náà mọ́tò àwọn ọ̀gá kí fi sanwó. Wọ́n mọ̀ sámi jẹ́ rẹ̀. Báwo mo ti fẹ́ ṣe ìsọ́ránsì fẹ́ kẹ́ ìkítọ̀ ẹni rẹ̀ kó mọ̀ parẹ́ kó mẹ́ o.
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Can somebody shout hallelujah? Hallelujah. Ọkọ àtìyàwó, mo bá yín dúpẹ́ o fún ọjọ́ yìí. Ọlọ́run á jẹ́ kó yẹ yín kalẹ̀.
Àmín.
Now, màá padà wá sórí ẹ̀yin ẹbí ọkọ. Màá fẹ́ kẹ́nìkan dìde kó dẹ̀ ṣe introduction so that ká lè mọ́ra wa dáadáa.
Good afternoon, everybody. This is my brother, Tunji Ariwola, ọkọ ìyàwó. Mummy wa lélẹ̀, Mrs. Ariwola herself. This is my brother, Banji Ariwola, àbúrò ọkọ. I myself, Olamide Ariwola, àbúrò ọkọ. This is my elder sister, Titi Ariwola, ẹ̀gbọ́n ọkọ. This is my elder sister too, Nike Ariwola, ẹ̀gbọ́n ọkọ. This is my elder sister too, Fúnmilọ́lá Ariwola, ẹ̀gbọ́n ọkọ, ẹ̀gbọ́n gbogbo wa nínú ilé. This is our brother, Mr. Saka Ariwola, ọmọ ẹ̀gbọ́n daddy wa.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Màá fẹ́ láti ìdílé ìyàwó kí ẹnìkan náà kó dìde kó ṣe introduction ká mọ ara wa dénúdénú.
Good afternoon, everyone. And this is my elder sister, the bride of today, Lara Badmus. And this is our mommy, Mrs. Badmus, Ìyá Alálùbáríkà. And this is my elder brother, Kolade Badmus. And I myself, Shade Badmus. I'm the baby of the house.
Observation, please. Nígbà tí sisi mi dìde láti ìdílé ọkọ, ó introduce everybody. But nígbà tí àbúrò tèmi dìde láti ìdílé ìyàwó, ó introduce apá kan, kò introduce apá kan.
I was surprised as well.
These are my friends.
I'm sorry now.
These are my friends. Kò introduce one. This is smart. This is
Nígà ṣó tún mọ ọlá mọ́ ni ọlá.
This is Ọlá. And this is
Tayo, boss of life.
I'm sorry.
No, you wrong. Ṣebí wọ́n rí sísí mi nígbà tó dìde? And one more thing. Why tó náà dìde tó ń sọ pé ariwo Kẹ́mi, ariwo Ṣọlá, ariwo Déjì? Why is everybody making noise? Why are everybody making noise? I don't understand. Why are they all making noise?
Rárá sà, orúkọ family wa ló ń jẹ́ Ariwoọlá yẹn sà.
Ibi ayọ̀ nǹkan ayọ̀ là ń ṣe bí báyìí. They don't supposed to make noise. They're not supposed to make noise. Why are they making noise? I don't know. Ìgbà tí àwọn pariwo lọ́dọ̀ títí wọn, ṣé kò yẹ káwa dákẹ́ bí báyìí kó máa sọ pé okay, this is smart, dákẹ́, and this is no, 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 listen, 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 everybody. Nígbà tí gbogbo wọn pariwo, ó jẹ́ kí máa mọ̀ pé nǹkan ti wrong. Òun ni pé why is everybody.
Ariwo wèrè wọn nìyẹn. That is what I don't understand. What is happening? Why are they all making noise? Níbi tí wọ́n bá ti ṣe nǹkan gidi tí wọ́n ti yọ ayọ̀, èèyàn gbọ́dọ̀ máa pariwo bẹ́ẹ̀. Why are they all making noise? They are making noise.
It's okay. It's okay.
They are making noise.
Ariwo ti pọ̀ jù. Ariwo òṣìṣẹ́ palábàárà.
I am peaceful human being.
Oh, in the name of Jesus.
I love peace.
In the name of Jesus.
I love peace. I love peace.
It's okay. It's okay.
Peace, I love.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Ah, ẹ̀sìn yìí ò dáa o.
Mọ́mì, ó ti tó bí ìgbà wo tó ti ń ṣe báyìí?
Pásítọ̀, ti tó bí ijọ́ 3 tí mo ti wà lẹ́nu ẹ̀. Mo ti rìn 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 rìn, mo ti fẹsẹ̀ síbi tí ó yẹ kí n fẹsẹ̀ sí, pàbó ní gbogbo ẹ̀ já sí mi mọ́bí tọ́mọ mi ti ṣàgbákò eléyìí o.
Mommy, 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 why you pretending? Kí ló máa ń ṣe yẹ kí máa tó fún yín pé àwọn àgbà nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé tó fún yín pé àwọn nǹkan tó ń ṣe bọ̀dá mi ni? Why you like this? Ìkànnì yìí, ìkànnì yìí ti ṣe é, ìkànnì yìí.
You can't be talking to your mom like that.
Ṣadé!
Take it easy, please.
Do you know what you're saying? I know what I'm saying. You cannot understand. I know what I'm saying.
Ayé mi.
Yes.
What happened again?
Ah, èmi, ẹ wo, èyí tó sọ yóò ṣe tèmi. Lóòótọ́ ni mo ṣọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ ni mo ṣe dé ohun tó sọ yìí o.
Kí ló fẹ́ ṣe? Ṣe fẹ́ nú ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi náà? Onígbèsè, onígbèsè lásán lásán. Ìjọ́ ló fẹ́ sọ̀rọ̀ mi gangan náà? Sọ fún mi. Gàrí yẹn ó ti jẹ́ àbó tí jẹ́? Ṣé ó ti jẹ́ àbó tí jẹ́? Ṣé ìwọ nìkan ni? Ìwọ nìkan ló máa rajà lọ́wọ́ mi ni? Kí ló dé ló fẹ́ sọ mí dẹdun arílẹ̀ ni? Ṣé ó ti mọ iye tó wà lọ́wọ́ ẹ̀ tó jẹ mí? Kí ló dé? Wọ́n wọ́n ẹ sínú ayé mi ni? Àbúrò náà wọ́n sí mi ni? Kí ló dé?
Màá wọ́wọ́ yẹn lọ́nà kan náà wá kó wá fún yín.
Táwọn ọmọ ẹ bá dé, táwọn ọmọ ẹ bá dé, tí ẹ ló máa ń sọ, mo yẹ dúró ìmáa gbó mi kí n tó kú òun bíbà.
Ìyá onígàrí, ẹ máa ṣe sùúrù, ẹ ṣe sùúrù fún màmá yìí, ẹ jẹ́ káwọn ọmọ wọn dé. Ẹ àtinúlé mo ti ń gbárùwò yín látẹ̀kan. Táwọn ọmọ wọn bá ti dé, mi fúnra mi ni màá wá gbà fún yín. Ṣe ti gbọ́ ẹjọ́ ẹ ní sùúrù.
Ẹ wo madam, ọlá àti iná fẹ́ jẹ bó ṣe wà. Ṣé tí lóbìnrin yìí alábùkù ni? Mo ti ní sùúrù fún títí tí kò fẹ́ gbọ́, ṣùgbọ́n mo ti gbọ́ nǹkan tẹ̀sán. Jẹ́ kí wọ́n sọ kinní kan fún ẹ o. Ṣé ò ń gbọ́ mi? Tó bá di ní ọ̀la tí ò bá sanwó mi fún mi, wàá gbé gbàdúgbàdú gbúwọ́ àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Ṣó ti gbọ́?
Ah! Ó ga o, ló wá faṣọ mọ́ yín lára báyìí. Ìyá Kọ́lápọ̀, ṣé èrò pé ọ̀rọ̀ yìí ó fà ìmójútó báyìí? Ọ̀rọ̀ yìí ní àgbàdo, ọ̀la ẹ̀wà, ọ̀la gàrí, ata every time, kí ló dé gbà tí ṣe yìí nìkan? Ṣé ẹ fi pé ká jáde sọ̀rọ̀ yìí? Ó ti ń dojoojúmọ́.
Ikú ṣe yẹ aṣọ mọ́ mi lọ́rùn.
Èyí ó ga
Aṣọ mélòó ni mo ní tó tún fà kan ya?
Òun náà mo ṣe ní àlè máa bá lọ báyìí. Ṣé ẹ jẹ́ ká jáde sọ̀rọ̀ yìí àbí ó yẹ kí tí ọ̀rọ̀ yóò ṣojú lásán?
Ibi ẹni tó bá mọ̀ mi kan ló máa jáde, yóò mọ̀ mi kọ́kọ́. Yóò mọ̀ mi kọ́kọ́.
Ẹ mọ̀ bí kọ̀ọ̀kan. Ojú dẹ̀ ló ń rojú ṣàánú. Ó dáa, ṣé tí bá mú yín lọ sí ibì kan, ṣé ẹ máa tẹ̀lé mi?
Kò sí tí mo ṣe máa tẹ̀lé yín.
Ẹ máa tẹ̀lé mi.
Máa tẹ̀lé yín o.
Ẹ máa tẹ̀lé mi.
Máa tẹ̀lé yín.
Ẹ wo ìyá wa,
Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣe yín o? Gbogbo ẹ̀ náà ni mo ti rí. Ṣùgbọ́n nǹkan ń bẹ nínú àwọn ọmọ tẹ́ ẹ bí tó jẹ́ ipò ní ògo ìdílé yín, ó ní àtẹ̀gùn ọ̀la ògo yín. Tí ìbá wá ṣe pé inú jìn ni, ìbá sọ wípé kẹ́ ẹ lọ kó wọn mọ́, ká wá ṣàdúrà lórí ẹ̀, ká wo èyí tó jẹ́ ògo ìdílé nínú gbogbo wọn.
Ẹ bóyá kí n lọ kó wọn wá.
Èmi náà rò pé bóyá kan lọ kó wọn wá. Ṣé mo tó bá kó wọn débẹ̀ yẹn, tẹ́ bá wá ṣe àdúrà fún wọn, à lè mọ èyí tó jẹ́ àtẹ̀gùn ògo ìdílé yẹn nínú wọn.
A ní sí báwọn tó lọ́wọ́ ọba Allah sọ nínú Al-Qur'an, ó sọ wípé ìsìbìrú wà sọ́bìrì wà rọ́bìtú wattaqullaha la'allakum tuflihun. Ẹ rí ibi tá a wà yìí náà ni ilẹ̀ ẹ̀gbọ́n ti ń sàṣàbúrò, làbúrò ti ń sàṣẹ́gbọ̀n, nítorí pé wọ́n ti rí ẹni tó jógo ìdílé nínú wọn. Ọ̀gá ṣé lágbájá ní ọ̀rọ̀ ajé olú ọmọ ilé wa, tàmọ̀dò ni ó jẹ́ olú ọmọ ẹbí wa. Àní ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ń ṣètò tíra kan fún yín. Ẹ mú tíra ẹ mú lọlé, táwọn ọmọ bá ti wá sùn lálẹ́, ẹ fi kàn wọ́n lórí lọ́kọ̀ọ̀kan ìgbèjì, ẹ wà dá padà. Tẹ bá wá dá padà wá, yín wàá ṣe àdúrà lé lórí. Tí bá wá ṣàdúrà lé lórí, èyí tó bá jẹ́ ògo ìdílé nínú wọn ń sọ fún yín. Ṣùgbọ́n tí bá sọ fún yín tán, ẹ má sọ fẹ́ dẹ́yàn kankan, ẹ má jẹ́ kẹ́ni kankan mọ̀, ẹ sì má fi kákẹ́ kan. Ó ti yẹ yín bá wọn. Tó wọ́n lọ́wọ́ bá sọ nínú Al-Qur'an, ó sọ pé la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Ẹ̀yin ṣe rí èmi àfa Àbàdàn, gbogbo tí n bá ti sọ kò sí èméjì ń bẹ o, torí pé Ọlọ́run ọba Allah ọ̀dọ̀ ẹ̀ ló ti wá bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nù.
Àkọ́dà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé àfa o.
Ṣadé.
Èmi.
It's not what you think, Ṣadé. Èmi ni mo fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Bàbá.
Smart.
Ó lóun ti ṣetán láti wọ ọ̀dẹ́ wa ní kàn ṣe.
Ẹnu kan láti gbọ́ kan, ṣé kò lè fẹ́nu ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣe bá láàyè ni kì í ṣòkú.
Bàbá, mo ti ṣetán láti ṣe. Ó kàn jẹ́ pé màámi ni mo fẹ́ kẹ́ ṣe fún.
Ọ̀rọ̀ ajé jẹun, ọ̀rọ̀ ajé mu. Tó bá yẹ bó ṣe wù ẹ́ nu, yóò ṣe ṣe. Ṣùgbọ́n gbogbo tá à ń sọ yìí, tó bá parí ẹ̀ tán, kùdìẹ̀kùdìẹ̀ kù sọ́wọ́ ẹ̀ o.
Kùdìẹ̀kùdìẹ̀.
Ó ṣeé ṣe.
Kí ni kùdìẹ̀kùdìẹ̀ tó wà ń bẹ̀?
Ó ṣeé ṣe láàrin ọjọ́ kan sọ́jọ́ kejì kò máa ní gágàgà.
Gángangan bí ìgbà téèyàn ń ya wèrè.
Kì í ṣe wèrè, ó yàtọ̀ sí gángangan. Gángangan yìí ṣe wèrè, ó rọrùn ju wèrè lọ.
Ṣé èmi nìkan ṣáà ni màmá ni?
Ìwọ gangan gan ni.
Kò sí wàhálà bàbá.
Ó ti ṣe àdúrà yẹn gbà, ẹ máa mọ̀ ṣe o.
Ó máa ṣe bàbá, ó máa
Àdú àgbà àlà àṣefálára ó jẹ́ fún àṣefàjèrò ó jẹ́ fún, yóò jẹ́ fún ọ náà.
Àṣẹ bàbá.
Èmi mọ̀ pé gbogbo ẹṣẹ́ máa rí lélẹ́yìí. Eré ọ̀la ni mo sá nígbà tí ìyá yẹn pọ̀ tó yẹ bá ti jẹ odò. Òun ni mo náà ṣe sáré ọ̀la, ìmọ̀ pé wọ́n máa rí lélẹ́yìí, mo ti ṣe é ti jáwọ́.
Yé! Ayé mi o. Kọ́ládé tí máa yọ̀ mí jẹ́.
Mo máa yọ yóò ní bàjẹ́.
Kọ́ládé àtẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀, ṣe rí pé lèyí jẹ́kọ̀ọ́ fún gbogbo wa? Kò kí ṣe pẹ́yìn nìkan ṣoṣo náà. Èṣù onífúnni ní nǹkan kó má gba nǹkan tó fi pọ̀ lọ́wọ́ ẹni. Ṣe wá rí pé gbogbo eré tẹ ẹ sánsìn, níbo ló wá já sí? Kò yẹ rárá. Ó yẹ ká máa dúró tọlọ́run ni. Olúwa ló ní àkókò àti ìgbà tí oníkálukú yín máa lówó. Kò sẹ́ni tọ́lọ́run ò ní dá lóhùn, gbogbo wa ló máa dá lóhùn. But ń sìn ṣe ti rẹ́dì láti fún ayé yín fún Kristi.
Àti ṣáàtì èmi ti ṣe yẹn ti pẹ́. Pẹ́.
Kọ́ládé, Ọlọ́run máa dáríjì gbogbo wa. Ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá.